Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Nǹkan tí mo fẹ́ sọ yìí, mò ń sọ bí abiamọ, mò ń sọ gẹ́gẹ́ bí obìnrin àti ìyá tó fẹ́ kí àwọn ọmọ náà lu àlùyọ láyé. Mò ń sọ gẹ́gẹ́ bí ìyá tó fẹ́ ìlọsíwájú, tó dẹ̀ fẹ́ pé bí ó ṣe fẹ́ kó rí fún ọmọ ọlọ́mọ náà ni kó ṣe rí fún tiẹ̀. Mi ò sọ nítorí pé mo fẹ́ ṣe ọ̀rẹ́ Ẹniọlá o. Mi ì sọ wípé Ẹniọlá Àjàó kì í ṣe èèyàn gidi o. Mi dẹ̀ ní kò kì í ṣe ẹni téèyàn lè ṣe ọ̀rẹ́ bọ̀, torí pé ẹ̀yin kan tẹ máa ní ń wá ataṣé àbí kinní kan. Èmi kọjá irú èèyàn bẹ́ẹ̀ yẹn. But gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, mo máa ń ní àròjinlẹ̀ kan, nǹkan dẹ̀ máa ń tètè move mi gan. Mo dẹ̀ fẹ́ ẹ̀yin màmá alálùbáríkà, ẹ̀yin ìyá tẹ́ máa jèrè ọmọ, ẹ̀yin ìyá tẹ́ ẹ̀ ní gbọ́mọ sin, ẹ̀yin ìyá tọ́mọ yín máa ṣe dáadáa láyé, ẹ̀yin ìyá tó jẹ́ wípé bẹ́ ṣe ń làkàkà lórí ọmọ, ẹ ẹ̀ ní jìyà lórí ọmọ. Ẹ ń jìyà lórí ọmọ lọ́jọ́ àárọ̀, tó bá dọjọ́ alẹ́, ọmọ ò ní fìyà jẹ yín. Ẹ̀yin ìyá tó jẹ́ wípé tó bá dìgbà tẹ́ máa jẹun ọmọ, wọn ò ní fi ẹgba fún yín lóúnjẹ. Ẹ̀yin ìyá tó jẹ́ wípé ní agbára Ọlọ́run, rere lọmọ yín máa máa ṣe. Ayé ò ní dọ́mọ yín légbodò níbi nǹkan rí ẹ̀. Ọmọ yín ò ní ṣàṣedànù, kò ní tagbá kó tàwo kó má rere ń bẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí ọmọ yín kó rírú ẹ̀. Mo fọlọ́run bá bẹ̀ yín. Gbogbo ẹ̀yin ìyá báyìí, ẹ bá mi, àtẹ̀yin bàbá báyìí, ẹ bá mi share show yìí. Ṣé mo kémi kí n bẹ̀bẹ̀ pé kán bá mi share show? Ẹ bá mi share show yìí kó àwọn èèyàn lè rí dáadáa, kó lè gbọ́ information tí mo fẹ́ pass nínú ẹ̀. Èyí tí mò ń ṣe yìí lóòótọ́, lẹ́ẹ̀kan sí, mi ò ṣe láti wá ojú re o. Tí mi ò ṣe láti gba anything, I'm just, èmi mo kàn rí bí ẹ̀yin ẹ bọ́lọ́run ṣe dá mi ni. Mo bẹ̀ yín, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, mo fi Olódùmarè bẹ̀ gbogbo yín, gbogbo ẹ̀yin abiyamọ àgbáyé. Mo fi òòṣà òkè bẹ̀ yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jèbùrẹ́ lórí ọ̀rọ̀ fíìmù Ẹniọlá yìí. N tó mú mi wá sọ ni wípé arábìnrin ti bọ́ta, ó ti bẹ̀bẹ̀. Mo dẹ̀ ń gbọ́, mo dẹ̀ ń kà táwọn kan ní àwọn ò ní lọ wo fíìmù ẹ̀. Ẹ má jẹ́ ó rí bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ó rí bẹ́ẹ̀. Kò sẹ́ni tó gbàdúrà kó ń fojú ọwọ́ ṣiṣẹ́, kó ń fẹ̀yìn ọwọ́ dànù. Kò sóhun tó gbà, kò sẹ́ni tó gbàdúrà pé kó ń ṣòwò, kó ń má jèrè, àbí kó ń ṣòwò, kó ń jèrè, kó ń má kéré oko délé. Ẹ má jẹ́ ó rí bẹ́ẹ̀. Mo rí ibi tọ́mọbìnrin ti kọ́ wípé òun tagbá, òun tàwo láti ṣe fíìmù yìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin àgbáyé. Fíìmù ẹ̀, ó ló ń lọ sí sínímà lọ́la. Beast of Two Worlds, àbí? Yeah, Beast of Two Worlds, àjàkálù àbí àjàkálù. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ tí ẹ fi wọ́lá gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ lọ wo fíìmù yẹn, ẹ jáde kẹ́ lọ wo, ẹ lọ support ẹ. Ẹ má jẹ́ ìyà ọ̀nà méjì ò jẹ́ ẹ, ẹ má jẹ́ ó jìyà ọ̀nà méjì. Ó tagbá, ó tàwo fi ṣe fíìmù. Ó tún ní kóun ṣe, kóun lo market strategy, ó tún bọ́ sí wàhálà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Tẹ bá dẹ̀ rí igbe àwọn tó wọṣọ náà pé wọ́n ti ẹ̀ pariwo wọn, in tó fẹ́ achieve tó fi lo kíní yẹn, mi rò pé ó achieve ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ wá jẹ́ kó achieve ẹ̀. Ẹ wá jẹ́ kó achieve ẹ̀, so that kí àwọn èèyàn má máa rò pé ó dìgbà tán bá ṣerú nǹkan báyẹn. Ẹ wo tọ̀dọ̀ tèmi náà kó tó di wípé òkìkí kàn. Ẹ jẹ́ kó achieve ẹ, bọ́ta, ẹ lọ support, ẹ lọ wo fíìmù yẹn, Beast of Two Worlds. Ó ló máa wà ní sínímà lọ́la. Àwọn tó bá mọ̀, tó bá ní sínímà tó fẹ́ wà, ó lè send ẹ̀ sí mi, máa post ẹ̀ sórí page mi. Fíìmù Ẹniọlá Àjàó, ẹ lọ support ẹ. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, gbogbo ẹ̀yin ọ̀dọ́kùnrin, ọ̀dọ́bìnrin, ẹ lọ support ẹ. Mo dẹ̀ expect Dayọ̀ Amusa náà, Ọlọ́run á bá mi dá ẹ sí. Mo expect kóun náà bọ́ta, kó wá polówó fíìmù yìí, kó wá encourage àwọn èèyàn kan lọ wò ó. Ọmọ àlè ló ń rínú tó tí ọmọ àlè ló ń rínú tí kì í bí. Ọmọ àlè náà náà ń bẹ̀ tí ò ń gbà. Ẹ jẹ́ kégbéregbé kégbéregbè. Bí ó dẹ̀ tí ó bí Ẹniọlá dẹ̀ ṣe bọ́ta tó ṣe bẹ̀bẹ̀ yìí, ẹ̀yin èèyàn náà, ẹ jèbùrẹ́. Gbogbo ẹ̀yin àgbáyé, ẹ̀yin abiyamọ ayé ni mò ń bẹ̀. Bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ lọ wo fíìmù yẹn tẹ́lẹ̀, ẹ wá ti torí nǹkan tó ṣẹlẹ̀ yìí, kẹ́ túyáyá, kẹ́ túyàyà jáde, kẹ́ lọ encourage ẹ, kẹ́ lọ wò ó. Ẹ ti torí nǹkan tó ṣẹlẹ̀ yìí, Ẹ lọ kẹ, kẹ lọ yẹ sí, kẹ lọ da sí, kẹ jẹ́ kí ó tiẹ̀ wá pìtàn re lórí fíìmù yẹn, Beast of Two Worlds. Ẹ̀yin èèyàn, ẹ jáde. Ó ló máa jáde lọ́la, ó ló máa wọ sinimá lọ́la 29. Ẹ jáde, ẹ lọ wò ó, ẹ lọ encourage, ẹ mówó jáde. Tó bá jẹ́ pé èmi gan wà nílé, màá lọ, màá tún sponsor àwọn èèyàn kan lọ. Ẹ jáde, ẹ lọ wo fíìmù yẹn, ẹ lọ encourage ẹ. Ẹ jáde, ẹ má gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ kó wá padà wá dúpẹ́ lórí ẹ̀. Ẹ̀yin alára, ẹ̀yin ajérò, ẹ̀yin ọ̀rọ̀gún lè là láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn àti ìwọ̀ oòrùn, ẹ jáde, ẹ lọ encourage Ẹniọlá Àjàó. Ẹ má jẹ́ kó jẹ́ pé nǹkan tí ò da nìkan la máa máa encourage, la máa máa gbé, la máa máa gbé káàkiri. Gbogbo kíní ti lọlẹ̀, ó ti bẹ̀bẹ̀. Ẹ̀yin ìyá, ẹ̀yin màmá màmá, ẹ̀yin náà, ẹ bá tún wá fi ẹnu àlàáfíà àti ẹnu àlùbáríkà, ẹ bá fẹnu yẹn polówó fíìmù yẹn, because nǹkan tó fẹ́ ṣe láti jẹ́ kí òkìkí fíìmù yẹn kàn, ọ̀tọ̀ lòkìkí nǹkan tó kàn. Ẹ wá bá wa fi ẹnu àlàáfíà bá polówó Beast of Two Worlds. Gbogbo ẹ̀yin ìyá tẹ́ ẹ máa ṣoríire, tí àṣírí yín máa bò, tọmọ ò ní kú mọ́ yín, tí ìdààmú ò ní bá yín tọmọtọmọ, gbogbo yín pátápátá, ẹ̀yin ìyá alálùbáríkà, ẹ wá bá Ẹniọlá Àjàó, ẹ bá fi ẹnu wá ẹnu tẹ́ ẹ fi bínú, tí mo dẹ̀ mọ̀ pa bí amọ̀ ní yín abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ẹ wá fi ẹnu yẹn kẹ́ bá fi polówó fíìmù yẹn, kẹ́ tiẹ̀ ṣe fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní platform, gbogbo ẹ̀yin tẹ́ ní platform tó pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá fi ẹnu yẹn kẹ́ fi polówó fíìmù yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run lèmi bẹ̀bẹ̀ o. Mi ò force yín, mò ń bẹ̀ yín ni o, torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ìyá alálùbáríkà, ìyá tó máa ń jẹ́ kí nǹkan ayọ̀ kó ṣojú ẹ̀, tí nǹkan ayọ̀ ọmọdé máa ṣojú ẹ̀ nìyín. Ẹ wá bá Ẹniọlá Àjàó, gbogbo àwọn energy tẹ́ lò sórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn, ẹ wá tún wá bá a lò sórí fíìmù yẹn, kó má because òkìkí ariwo fíìmù yẹn ò pọ̀ tó nǹkan tó ṣẹlẹ̀. Ẹ wá bá fi ẹnu yẹn polówó fíìmù yẹn, Beast of Two Worlds, Àjàkú Àjàkálù. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin alálùbáríkà, gbogbo ẹ̀yin èèyàn, ẹ tún jáde, ẹ lọ wo fíìmù Ẹniọlá Àjàó. Ẹ tún jáde, ẹ lọ wo fíìmù Ẹniọlá Àjàó. Gbogbo ẹ̀yin màmá màmá olóríire alálùbáríkà tí mo ti rí tẹ́ ẹ ti bínú, Ọlọ́run á rọ̀ yín nínú, ọkàn yá balẹ̀. Àwọn ọmọ yín náà ṣàṣeyọrí, wọ́n á ṣàṣejèrè, wọ́n á ṣàṣeyege. Ẹ tún bá fi ẹnu, ẹ ti fọwọ́ ọ̀tún bá wí, ẹ dẹ̀ fọwọ́ òsì bá mọ́ra láti bá tún fi ẹnu bá gbé iṣẹ́ yẹn ga. Tìyín náà ò ní bàjẹ́ o. Ẹ ní gbọ́mọ sí o, ọmọ ò ní kú mọ́ yín o. Àwọn ọmọ yín náà, ayé ò ní dá wọn légbodò ní nǹkan re wọn o. Ibi tí wọ́n fọkàn sí ní dáadáa ló máa bá o. Wọn ò ní náwó àná dànù. Ẹ má jẹ́ kí Ẹniọlá náwó àná dànù o. Ẹ̀yin ìyá alálùbáríkà, ẹ bá wa tún máa bá pariwo ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe ṣe sìn mọ̀ pé ẹ̀yin ìyá kan ti rí, ẹ dẹ̀ máa gbé. Mo dẹ̀ mọ̀ pé alálùbáríkà ẹ̀yin nìyí. So gbogbo ẹ̀yin èèyàn, ẹ bá mi share show yìí. Ẹ lọ wo Beast of Two Worlds láti ọwọ́ Ẹniọlá Àjàó. Ẹ má jẹ́ kó jẹ́ story tí ò da nìkan lòkìkí ẹ̀ máa kàn. Ẹ jẹ́ kó kìkì eléyìí náà kàn. Ire o, Ọlọ́run á dá wa sí o. Ó dàbọ̀.